Ga jajjawan wuya, ga jajjawan wuya. Ba su ba kayan, ba su ba kayan, ba su ba kayan. Allah ya kare.
Owó ti padà bá àwọn bandit o. Ní play àwọn fídíò bíi mẹ́ta àbí mẹ́rin fún yín tẹ́ ẹ rí tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá wa tí ń fojú àwọn bandit rí. Àṣé lóòótọ́ ni pé táwọn ọlọ́pàá wa tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, tí wọ́n fẹ́ ṣiṣẹ́ gangan ni tí wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ ibi tí wọ́n lè wá àwọn bandit yìí sí. Ẹ̀yin náà ó rí agbégbòsà mẹ́ta, gbòsà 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 fáwọn iléeṣẹ́ ọlọ́pàá wa. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́, ẹ jẹ́ àkọ́kọ́ fi fídíò kan yìí ibi táwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti mú àwọn bandit kan Zamfara. Ẹ gbọ́ Haúsá tí wọ́n jọ ń sọ lẹ́nu. Èmi ò gbọ́ Haúsá, ó ṣeé ṣe kẹ́yìn tẹ́ wà nílé kẹ́yìn kọ̀ọ̀kan gbọ́ Haúsá, ẹ bá ní sọ̀túnmẹ̀ sí abala àríwísí. Mò ń bọ̀ náà, ẹ má lọ ibi kankan, nífa àwọn fídíò hàn yín tí ó tẹ́ mọ̀ pé iṣẹ́ làwọn ọlọ́pàá wa ń ṣe. Ẹ kọ́kọ́ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ láàrin ọlọ́pàá àti àwọn afurasí tí wọ́n mú Zamfara State lẹ́yìn ìgbà tí wọ́n gba àwọn odidi bíi àwọn passengers tí wọ́n gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Mò ń bọ̀ náà, ẹ má lọ ibi kankan.
Kai fa?
Abubakar Musa.
Allah ya tsare. Wayannan su ne baburan bandit ɗin wanda suka zo suka kidnapping ɗinsu. Ga su nan wurin kuna gani. Wannan su ne baburan kacalla kacalla ɗin wayanda suka gudu suka bar ladan su. Yanzu nan ana ruwa mun buge su. Yau.
Fọ́nrán kékeré tí mo fi hàn yín yìí, ìlú Zamfara ni. Èyí tó fi ìlú mi hàn yín níbi táwọn ọlọ́pàá tó ti mú bandit. Ṣé ẹ rí eléyìí ní tó ṣẹlẹ̀ yìí? Ẹ kọ́kọ́ wo ìgbà táwọn sọ́jà mú wọn, tínú àwọn sọ́jà ń dùn, tínú wọn ń dùn pé ee, débi pé wọ́n gba àwọn èrò tí wọ́n fẹ́ jí kó, wọ́n gbà wọ́n lẹ̀, wọ́n sì tún gba àwọn alùpùpù wọn, ìyẹn ọ̀kadà lọ́wọ́ wọn. Inú àwọn sọ́jà dùn, inú àwọn ọlọ́pàá jàre, inú àwọn ọlọ́pàá wa dùn pé àwọn tiẹ̀ kọ́kọ́ mú àwọn eléyìí Zamfara. Ẹ tún wo ìlú míì, ìlú míì. Ọwọ́ bá bandit lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lé wọn. Tó bá jẹ́ pé ìlú míì ni wọ́n ti wá, irú orílẹ̀‐èdè míì ni, wọ́n lé wọn padà sórílẹ̀‐èdè wọn. Tó bá sì jẹ́ pé orílẹ̀‐èdè wa ń bí ní Nàìjíríà náà ni, á ṣẹ́gun wọn lógo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n jí gbé, wọ́n dé láyọ̀ àtàláfẹ́. Ẹ wo jubilation àwọn sọ́jà nígbà tínú wọn dùn, tí wọ́n dáná ìbọn yá wọn.
Ga motar nan fitowa yanzu da aka yi rescue yanzu nan. Aha, ga ta nan zuwa. Aha, ga jajjawan wuya, ga jajjawan wuya. Ba su ba kayan, ba su ba kayan, ba su ba kayan. Allah ya kare, Allah ya kare giwa, ba su ba kayan. Ga motar zo kwashe ne.
Ẹ gbọ́ báwọn ọlọ́pàá náà ṣe ń sa Haúsá, tínú wọn ń dùn pé a ti lé wọn lọ, a ti lé wọn, a ti mú wọn, tínú wọn ń dùn. Ohun tó tún wá ṣẹlẹ̀ yìí nílùú míì, àwọn ọlọ́pàá iléeṣẹ́ wa tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, òótọ́ ni pé wọ́n lè ṣiṣẹ́ takuntakun tí wọ́n ò mú àwọn èèyàn yìí. Ìkan tún ṣẹlẹ̀ nílùú Àbújá débi pé àwọn ọlọ́pàá wọ́n ti surround gbogbo inú igbó táwọn bandit ó gbà kọjá. Ṣé ẹ rí igbó kan wà láàrin Àbújá sílùú Kano State tó link wọn, tó yẹ pé tí àwọn ènìyàn bá ti kó yàn yálà látàbújá gangan ni tàbí láti bíi South West ń bì, bóyá rú àwọn tí wọ́n kó lọ́yọ̀ọ́ State, inú igbó ni wọ́n gbà d'Àbújá, inú igbó ni wọ́n tún wá gbà délùú Kano State, tó jẹ́ pé wọ́n ti bọ́ sí ìlú Òkè Ọ̀yà lọ́hùn. Ní ẹ fi rí tí wọ́n ó gbé ẹlòmíì níbí nísàlẹ̀ ọ̀dọ̀ wa ń bí báyìí, tí wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ rí èèyàn yín, ẹ máa bọ̀ Nasarawa tàbí Zamfara, inú igbó yìí ni wọ́n máa gbà. Àwọn ọlọ́pàá ti wá surround gbogbo ibẹ̀. Ẹ jẹ́ á gbọ́, kódà ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá tàbújá òun ló síwájú ogun débi pé ibẹ̀ làwọn máa wà. Gbogbo bandit tó bá fẹ́ kọjá láti North sí South West ń bí báyìí, ọwọ́ àwọn ọba. Ìtọ́ bá tún kó èèyàn bọ̀ láti South West ń bí báyìí lọ sókè ọya, ọwọ́ àwọn ò tún máa bà. Ẹ gbọ́ ní tí ọ̀gá ọlọ́pàá làbújá gangan, ẹ gbọ́. Wọ́n tún mú àwọn afurasí méjì nínú igbó náà. Ó yẹ gbọ́ láti ẹnu iléeṣẹ́ ọlọ́pàá. Mò ń bọ̀, ẹ má ṣe lọ ibì kankan o, ọ̀rọ̀ sì kù tá a sọ.
So they will be beating people like they beat their cows until they get them to a place called Kadarko, Rijana and Co in Kaduna. So we have mounted here and we're going to remain here. We're waiting for them. Let them come. They meet us here.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀dí táwọn iléeṣẹ́ ọlọ́pàá làbújá tí wọ́n fi lọ surround inú igbó náà? Ìdí ni pé ṣé ẹ ráwọn ọmọ tí wọ́n kó láti Ọ̀yọ́ State àti tí wọ́n kó ní Kogi, inú igbó yìí ni wọ́n ó kó wọn gbà bọ́ sí òkè ọ̀yà lọ́hùn. Gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní state kọ̀ọ̀kan, wọ́n ti wá ń pe fóònù ara wọn, wọ́n ti ń communicate. Òǹkálukú ó wá máa dí abala títí ẹ̀. Ṣé ẹ wá rí inú igbó gangan, òun ló léwu jù, látàrí pé òun gangan ni ó so ìsàlẹ̀ ọ̀dọ̀ wa ńbí, èyí South West, àtàwọn North papọ̀. Ló fi jẹ́ pé tí wọ́n bá ilé ráàyè jàjàbọ́ níbi inú igbó yìí, kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ, wọ́n ti kó wọn já òkè odò lọ́hùn-ún. Ẹni tí ó bá rí èèyàn rẹ̀ gbà, ìlú òkè ọ̀yà lọ́hùn ni ó ti lọ́ọ́ gbà. Ẹ rí i pé àwọn ọlọ́pàá tí wọ́n wà ńbẹ̀ kò ṣe àwọn ọlọ́pàá tí kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, wọ́n pọ̀ tí wọ́n bò ń bá àdì ibẹ̀ ni. Tó fi jẹ́ pé ibi tí àwọn bandit bá wà lókè ọ̀yà lọ́hùn, wọn ò ní lè máa bọ̀ wá sọ́nà ọ̀dọ̀ wa ńbí báyìí. Àkọ́kọ́ nù. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn kan ń ṣiṣẹ́ ń Zamfara tí wọ́n mú àwọn kan, àwọn kan náà tún ti wà káàkiri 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 báwọn tí wọ́n ti fara pamọ́ sínú igbó. Àwọn tí wọ́n bá tún kó yàn láti South West níbí báyìí, kò ní rọrùn fún wọn láti kó àwọn tí wọ́n bá kó ní South West kọjá sókè ọ̀yà lọ́hùn. Ẹ rí i pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wa, wọ́n ti mọ ẹ̀wà wọn lájẹsùn báyìí. Inú àwọn ènìyàn ti ń dùn níkànnì ayélujára pé irú àwọn ìròyìn ìdùnnú tá a fẹ́ máa gbọ́ ni. Tẹ́ ẹ bá ti mú wọn, àwọn tó kù nínú igbó, ẹ̀rù ó máa bà wọ́n. Àwọn kan tiẹ̀ ti ní sọ wípé kò yẹ kí wọ́n máa fi síkànnì ayélujára, ṣùgbọ́n èmi ò gbà yẹn gbọ́. Ó yẹ kí wọ́n máa fi síkànnì ayélujára torí pé káwọn náà ò fi máa dẹ́rù bà àwọn yòókù tí wọ́n ń ṣiṣẹ́ láabi. Táwọn náà bá ti ń rí i pé wọ́n ti mú lágbájá, wọ́n ti mú tàmọ̀dò, wọ́n tún ti mú kinní nílùú báyìí, àwọn tọ́wọ́ ọ̀bà tí ìbà tí wọ́n bá wà nínú igbó, inú hílàhílo wọn máa wà, tẹ́rù ó máa bà wọ́n pé ṣé ìsìnkú ti fẹ́ dọ́dọ̀ wa, ṣé ìsìnkú ti fẹ́ dọ́dọ̀. Ló fi jẹ́ pé ẹ rí i pé strategy táwọn bandit náà ń lò nù. Tí wọ́n bá ti jí àwọn èèyàn kó, wọ́n máa nà wọ́n. Tí wọ́n bá ti ń nà wọ́n, wọ́n máa send fídíò náà sáwọn èèyàn wọn. Ẹ̀rù ó máa bà wọ́n pé ṣé ìṣe pé wọ́n ti fẹ́ ṣe tí ò dáa sáwọn èèyàn wọn. Ló fi jẹ́ pé ní ransom làwọn èèyàn fi máa ń sáré sáré owó. Táwọn ọlọ́pàá wa náà bá ń lo strategy náà, ẹni tí wọ́n bá ti mú, kí wọ́n ṣe fídíò ẹ̀, kí wọ́n post ẹ̀ síkànnì ayélujára, káwọn bandit yòókù náà mọ̀ pé kì í ṣeré mọ́. Ẹ ti rí i pé kò ṣeré Moscow mọ́ báyìí. Gbogbo àwọn ọlọ́pàá wa ni wọ́n ti wà at alert. Àwọn tọ̀sùn náà, Gómìnà Adémọ́lá Adélékè ó ti sọ fún wọn pé wọ́n ní pé ẹ dúró pápápá o, nǹkan kan ò gbọ́dọ̀ wọlé, nǹkan kan ò gbọ́dọ̀ jáde. Tọ̀yọ́ State, àwọn ọmọ tí wọ́n sì jí kó náà, lágbára Ọlọ́run, a ti mọ̀ pé wọ́n padà láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run, torí pé wọ́n ti ń ṣègbésẹ̀ náà láti mọ táwọn bandits tó bóyá wọn ó ṣe tí wọ́n fẹ́ ni tàbí wọ́n lọ bombard wọn. Ṣùgbọ́n àwọn èèyàn sáà sọ pé àkúrù tó bá bani, tó bá bà lé ní ní òkè ẹ̀pọ̀n, ṣe mọ̀ pé sùúrù láì yọ lọ̀rọ̀ náà ti dà. Wọ́n ní ẹ kọ́kọ́ ṣe tí wọ́n fẹ́. Tẹ́ ẹ bá ti wá ṣe tí wọ́n fẹ́, ẹ káwọn ọmọ iléeṣẹ́ ológun, ẹ kó wọn wọnú igbó lọ, kí wọ́n dí gbogbo ojú ọ̀nà. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti dí gbogbo ojú ọ̀nà, irú báwọn tàbújá ṣe dí ojú ọ̀nà o, tí ò síbi tí wọ́n gbà kọjá, táwọn tọ̀yọ́ náà bá dí ojú ọ̀nà, ẹ̀yin náà mọ̀ pé ọwọ́ ti bá bandit ni. Tọ̀sùn dójú ọ̀nà, tí Kaduna dójú ọ̀nà, tí Zamfara dójú ọ̀nà, Ogun State, Edo, Ọ̀yọ́, gbogbo wọn tí wọ́n dójú ọ̀nà, bí bandit ọba ṣe wá ráyè sọ̀sẹ́. Àmọ́ ẹ ṣe àfídíò kú àkiri, kẹ́ ẹ subscribe sórí YouTube channel wa.